Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Nǹkan kékeré kan ni mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Mo kàn ń bá àwọn ọmọ wa sọ̀rọ̀, especially àwọn obìnrin ni o, pé why tí wọn ò kí ń fẹ́ fi ṣe oúnjẹ fún ọkọ wọn. So mo bá bíi méjì àbí mẹ́ta sọ̀rọ̀, wọ́n wá ní kì í ṣe pé kò wà wọ́n pé, but growing up ní ọ̀dọ̀ àwọn, pé àwọn máa ń wo bí àwọn parent, bí màmá òun, màmá àwọn especially, ṣe máa ń se oúnjẹ fún bàbá àwọn tí kò dẹ̀ ní show appreciation. Ìgbà míì bàbá ẹ̀, màmá àwọn máa se oúnjẹ, bàbá àwọn ò ní jẹ. Ìgbà míì ó dẹ̀ bàbá àwọn tún máa put màmá àwọn down. Wọ́n máa sọ̀rọ̀ kòbákùngbé fún wọn pé nǹkan tí àwọn ò ṣe wà interested nìyẹn láti ẹ̀ ti sọ pé àwọn fẹ́ Naija or káwọn mú oúnjẹ Nàìjíríà ní sè, pé nǹkan tó fà á nìyẹn. Pé then ìgbà míì náà iṣẹ́ àwọn kò fún àwọn láàyè. Mo á ní ìyí tí wọ́n tiẹ̀ kọ́kọ́ sọ yẹn náà, mo tiẹ̀ gbọ́ yẹn, but iṣẹ́ ò sọ pé kí wọ́n má mọ oúnjẹ ìlú ẹ̀ sè. Àìmọye Chinese náà tó níṣẹ́ tó dáa, Japanese, Hispanics tó níṣẹ́ tó dáa, wọ́n sì ń sóúnjẹ ìlú wọn. So mo á ń sọ fún wọn pé ó dáa láti mú oúnjẹ, especially Nigerian food, láti mọ̀ ọ́ sè, because tí wọ́n bá ń se oúnjẹ nílé, firstly, ó wà economically good because ẹ save owó. Imagine tí èèyàn bá lọ jẹun ní restaurant, ìgbà míì tí bí ẹni mẹ́rin bá lọ jẹun, wọ́n lè gbé bill $100 fún yàn, but tí wọ́n bá se oúnjẹ $100 sílé, ó máa go far tó yẹ pé ẹ lè jẹ tán, ẹ tún máa save nínú ẹ̀ ní. Secondary náà gbà míì ó wà healthier because àìmọye oúnjẹ tá à ń jẹ ń ta bẹ́ẹ̀ yẹn, ìgbà míì ṣúgà ti pọ̀ jù, ìgbà míì iyọ̀ á ti pọ̀ jù, ìgbà míì MSG tó máa ń fi láti preserve oúnjẹ ó máa pọ̀ ńbẹ̀, and a lot of diseases tí wọ́n máa ń ní bíi health issues kò gbà wá láyè láti máa jẹun. Bíi tí wọ́n bá ní blood pressure, wọ́n máa sọ fún wa ní pé ká jẹ oúnjẹ tá a sè nílé because oúnjẹ tí à ń jẹ ní restaurant ńgbà míì is too fatty for our needs. Ìgbà míì iyọ̀ ti pọ̀ jù and processed foods, àwọn canned food yẹn gbà míì wọ́n máa ń ní preservation tó fi preserve wọn pé kó má tètè bàjẹ́. Then eating our food ó máa ń connect us with our roots, especially àwa tí a fi oúnjẹ Naija kọ́ àwọn ọmọ wa. Àwọn míì ò fi oúnjẹ Nàìjíríà kọ́ àwọn ọmọ wọn, but àwọn òbí mi, gbogbo oúnjẹ yẹn làwọn ọmọ yẹn ń jẹ nílé, so tó bá rí jẹ, èèyàn máa miss ẹ̀. So that's one of the reasons tó yẹ kó mọ oúnjẹ yẹn sè, because ìgbà míì mo mọ àwọn ọmọ mi náà gbà míì wọ́n máa ń crave oúnjẹ yẹn. "Ah, mom, ṣé mo ṣe bẹ̀ ẹ̀ kinní kan kinní kan?" Now I'm trying to teach my boys, àwọn obìnrin tiẹ̀ mọ oúnjẹ sè, but ká include àwọn ọkùnrin náà kọ́ mọ oúnjẹ sè torí ijọ́ iwájú kó lè tọ́jú ara wọn tí wọ́n máa ń crave oúnjẹ yẹn. Kì í ṣe gbogbo ìgbà náà ló máa crave oúnjẹ Nàìjíríà, but oúnjẹ kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa crave. Or tó bá fẹ́ yàwó tí kò mọ oúnjẹ Nàìjíríà ń sè, wọ́n lè jọ máa sè, wọ́n lè jọ kọ́ra wọn. Then ìgbà míì it's just survival pé kí èèyàn mọ oúnjẹ sè, so ẹnì kankan ò ní fìyàn ṣakọ pé àmì ò ebi máa pẹ́ ni mi ní sóúnjẹ lálẹ́. O ti mọ oúnjẹ sè fún rẹ, so wàá sè fún rẹ. Then ìgbà míì tá a bá mọ oúnjẹ yìí sè, we pass it on. Bí irú àwọn ìyá wa ń sìn, wọ́n pass oúnjẹ sísè sí wa, torí mo rántí ìgbà tá a ṣì kéré, a máa wà ní kitchen pẹ̀lú àwọn òbí wa, especially àwọn obìnrin. Wọn kì í encourage ọkùnrin o, but a lot of àwọn parents ń sìn ló encourage ọkùnrin wọn náà láti dúró sí kitchen láti fojú sí bó ṣe ń se oúnjẹ. Mo rántí màmá mi tó bá ń se oúnjẹ, a máa wà ń bẹ̀, àwa la máa bá dẹran mú tó bá fẹ́ gé. Ìgbà míì àti ẹ̀ sì sọ àwọn nǹkan míì tá a máa ṣe fún wa pé ẹ̀yin ẹ bọ̀ràn, màá finish ẹ̀, ẹ ṣe rice. So gbogbo a lot of things ni a lot of us ti mọ̀ láti sè. Then ways to learn láti cook. There's a lot of ways to learn. The first way to learn is pé irú àwọn ọmọ tá bí ń sìn, tá bá ń se oúnjẹ ní kitchen, a lè invite wọn kó wá wo bá ṣe ń se oúnjẹ yẹn.
Tó máa ń fojú sí, because ìgbà míì tó máa ń fojú sí nǹkan tó ń rí, ìyẹn ò ní lè tètè gbàgbé nǹkan yẹn. Ìgbà míì, a lot of times now, there's a lot of cookbooks on different Oriental foods nísìn. Ṣé oúnjẹ Chinese ló fẹ́ sè ni o, French food ló fẹ́ ṣe ni o, Turkish food ni o, Nigerian food ni, even a lot of Africans food. Ṣé Moroccan food ló fẹ́ sè ni? They have it. Tẹ́pọ̀ fẹ́ ṣe oúnjẹ báwọn Egyptian náà ṣe ń ṣe oúnjẹ, ó wà. They have different cookbooks. Then tó bá Google how to cook food náà, ó wà lórí Google. How to cook Nigerian food, ó wà níbẹ̀. YouTube ńkọ́? YouTube náà, you can learn how to cook different food. Even àwa tó tẹ̀ jẹ́ pé àdàgbà yẹn náà, I still go on YouTube because mo rántí pé ìgbà kan, bí ṣe ń ṣe jollof rice kọ́ ni mo ṣe ń ṣe nísìn. I went on Google and YouTube especially, because yàn á rí bó ṣe ń se oúnjẹ lórí YouTube. So we can encourage ourselves and encourage our children, because obìnrin mi náà, wọn ò mọ oúnjẹ sè. Obìnrin mi, ó ti fi pé kó má lè sóúnjẹ, ó ti fi lose ọkọ ẹ̀, because tọkọ yẹn bá lọ ń jẹun níta, ibẹ̀ ló máa máa lọ, because kì í ṣe sex nìkan ni èèyàn lè sọ pé òun fẹ́ fi mú ọkọ mọ́lẹ̀. Ìwà náà dẹ̀ tún ṣe kókó bòyán láti mọ bó ṣe ń sóúnjẹ. Ká kọ́ àwọn ọmọ wa bó ṣe ń sóúnjẹ torí ọjọ́ iwájú wọn, especially àwọn obìnrin wa tó bá fọ́kọ. Kì í ṣe pé they are slaves. Torí ẹlòmíì, ọmọ mi, no, you just need to know how to cook for yourself, for your husband and your children, and you pass it on, because all about pass it on to us, and lè pass it on to our kids. So obìnrin, àwa àyà, kò sí akọ́ńbẹ̀. Ẹ yẹ ká jẹ́ káwọn ọmọ wa mọ bó ṣe ń se oúnjẹ. Kì í dẹ̀ ṣe àwọn ọmọ wa obìnrin nìkan. Ẹ yẹ káwọn ọmọ, àwọn ọmọ obìnrin nìkan, káwọn ọmọkùnrin wa náà mọ bó ṣe ń se oúnjẹ, just to cook for themselves. Ìyẹn ò mean pé torí marriage àbí nǹkan kan. When they crave this food, instead pé mo fẹ́ lọ sọ́dọ̀ restaurant kan, no, you can cook at home. Ẹ̀kọ̀ọ̀kan náà, èèyàn sì lè lọ splurge ara ẹ̀ o, pé mo fẹ́ lọ jẹun restaurant o, but compare sí iye tó máa fi sóúnjẹ ńlé, oúnjẹ restaurant máa wọ́n. Tó bá ní kéèyàn kan bẹ́ẹ̀ sóúnjẹ níta ń sìn, ike kékeré black ike tó fi ń sóúnjẹ, wọ́n máa charge ẹ bí $20. But $20 nísìn, o lè ra chicken, kó ra ata, kó ra òróró, kó ra gbogbo ńbẹ̀, kó dẹ̀ sóúnjẹ tó máa last ẹ fún bí one week or 2 weeks, tó yẹ pé wọ́n nìkan ló ń dá gbé. So economically is okay, health wise náà is very good. Wọ́n ló mọ nǹkan tó fi sínú oúnjẹ. Ẹlòmíràn, wọ́n máa ní kó má jẹ òróró púpọ̀, so a ti mọ̀ pé wọ́n bá òróró ló yẹ kó fi sí. Ẹlòmíì, wọ́n á ní kó má jẹ iyọ̀ púpọ̀, ó ti mọ̀ pé iyọ̀ kékeré ló máa fi sóúnjẹ. And a lot of food ló ní cholesterol, gbogbo kan bẹ́ẹ̀ wá sí wò ó, you can Google it. So kò sí akọ́ńbẹ̀ pé doctors yìí ò sọ pé I'm a doctor, mi lè cook. No, you can cook because there's time for everything, because doctor ń jẹun. And nítorí iṣẹ́ tó ń ṣe ò sọ pé kó má sóúnjẹ fún rẹ̀, because o lè máa lọ kówó inú ilé, kó lọ máa kó síta every time. Then cook for yourself, wàá enjoy, wàá take pride in oúnjẹ tó sè, ìwọ àti ọkọ àtàwọn ọmọ ẹ. Kò sí ẹrú ń bẹ̀. Bí o bá ṣe ń sè, àwọn ọmọ ọ̀sìn àwọn pẹ̀lú spouse wọn lọ́jọ́ mọ́ máa sóúnjẹ pọ̀ ní kitchen. Kì í ṣe bí irú ìgbà tiwa tá a máa pe àwọn ọkọ wa tínú máa bí wọn. No, it's not done anymore. So kò sí akọ́ńbẹ̀ pé o kò má mọ oúnjẹ sè. I've been to many homes, oúnjẹ wọn ló máa ń jẹ ńgbà míì. Kò sí akọ́ńbẹ̀. Lòmíì, wọ́n kàn máa dé Amẹ́ríkà, wọ́n máa ṣàkó ọ̀rànù kan. No, take pride, that's your root, so take pride in it. So nǹkan tí mo fẹ́ sọ ojú bẹ́ẹ̀ yẹn lọ. Let us teach our children how to cook, how to take care of themselves. Kí Ọlọ́run ọba kó dẹ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.